Very good morning. Mo kí gbogbo wa pé tó káàárọ̀, àkú bójú ọjọ́ ṣe rí ní agbègbè ibi tá a bá wà ní èní 30th of September 2024. Ọláyọmí Kóìkì lèmi ń jẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorsteps. Mo kí wa pé a kú ọ̀sẹ̀ tuntun, a dẹ̀ kú ìrọ́jú tí à ń lò nínú Nàìjíríà ní sáà yìí, torí pé sáà tí a wà ní ọwọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ìbànújẹ́ ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá pé ibi tílẹ̀ Yorùbá dé lénìí, ó ti wá di ilẹ̀ aṣálẹ̀, ó di ibi tí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù láti lè gbé ìgbé ayé tó dáa, ìgbé ayé ìrọ̀rùn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá à ń bá sọ̀rọ̀, ṣe ni wọ́n ti mú wa gẹ́gẹ́ bí ọ̀tá. Wọ́n ní àwa ní igi tó fẹ́ da Nàìjíríà rú. But n tí wọ́n rántí ni pé tí o bá wà nílùú tí àyẹ́ bá ń já, tí o bá wà nílùú tí kò ní àlàáfíà, tí o bá wà nílùú tí kò ní ìlọsíwájú, tí Nàìjíríà máa pé 64 years, one, two, three, four, five, six, 64 years, a dẹ̀ ṣì wà níbi kò ré kò sí règbè. A ṣì wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n tẹ̀ lè ronú pé nígbà tí ìlú yìí ti pé 64 years, kí ló ń dá dúró tí kò mú ìlọsíwájú wá láti ìgbà tí wọ́n ti ń sọ pé Nàìjíríà máa ní ìlọsíwájú? But ọ̀pọ̀lọpọ̀ ò lè understand nítorí pé wọ́n ò lè process ohun tí àwa ń sọ. Ó dìgbà tí olúkálukú wa bá lè process pé kí ni ẹ̀ṣẹ̀ tí a ṣe nínú Nàìjíríà tí ó fi dá wa padà sẹ́yìn for 64 years. Èmi ti pé 40 plus, how old nìwọ náà? Àti pé nígbà wo gan ni a fẹ́ lò láyé tólúkálukú máa máa lọ, tí ilẹ̀ tá à ń pariwo pé wọ́n máa gbalẹ̀ yìí mọ́ wa lọ́wọ́? Ṣé ìwọ náà wo ilẹ̀ tó wà lẹ́yìn mi? Ṣé mo lè wá claim ilẹ̀ yìí kí n sọ pé èmi Ọláyọmí Kóìkì o, èmi mo ní ilẹ̀ yìí? Ọ̀rọ̀ ilẹ̀ là ń sọ yìí, kò ń sọ̀rọ̀ èmi, kò ń sọ̀rọ̀ Bàbá Akíntóyè, kò ń sọ̀rọ̀ Ìgbòho, kò ń sọ̀rọ̀ individual. À ń sọ nípa ilẹ̀. In tó bá ti mú ilẹ̀, mo kí Grandma Awoniyi, in tó bá ti mú pé kó gba ilẹ̀ lọ́wọ́ èèyàn, you are no longer the rightful owner, and that is where we are scared and we are worried. Ṣé níbi tí mo drive wá nísìnyí, kí n wá sọ pé ibi báyìí o, ẹ jẹ́ ká sọ di ilẹ̀ Yorùbá? Ìwọ náà wo gbogbo ẹ̀ bó ṣe lọ fínrín títí dé sàlẹ̀ lọ́hùn. Train ló wà ní ẹ̀gbẹ́ lọ́hùn yẹn tóun náà máa move. Mo kí gbogbo àwọn Koiki Media team. Òun náà la ṣe ń kígbe. Kò ń ṣe pé torí èmi nìkan, èmi wà òkè níbi tèmi wà yìí, bí ṣe máa ń sọ. Kí Fúlàní tó jí mi gbé nílùú yìí, á jẹ́ pé British security wọ́n ti compromise. Ẹ ṣe gan ni, Grandma Awoniyi. Mú kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, a kú bó ṣe ń lọ. Kí Fúlàní kó tó jí èmi gbé, á pẹ́ díẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílé, ìgbé ẹ̀bẹ̀rù lẹ́ ń gbé. Tó bá di October 1st, wàá gbé fídíò oríṣiríṣi jáde, wàá bẹ̀rẹ̀ sí ń kọrin, wàá bẹ̀rẹ̀ sí ń sọ pé October 1st, Independence Day. Kí ni ìwọ náà lè sọ nípa independent Nàìjíríà látijọ́ ta ti ń celebrate ẹ̀? Kí nìkan tí o lè mú jáde níbẹ̀? Kí láǹfààní ta mú nínú Nàìjíríà? Ẹ wá wo ibi tí gbogbo wa ṣánko lọ. Ìyá kan send message sí mi láti Saudi Arabia, wọ́n ń sunkún ní ìyà tó ń jẹ níbẹ̀, ní wàhálà tó wà ní Saudi Arabia fáwọn ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá. Àbí ibẹ̀ dẹ̀ láti máa lọ ṣẹ̀sìn? Ẹ̀yin ò mọ̀ pé àwọn kan ń gbé níbẹ̀ tó fún níwèé. Bí ṣe bá ń sọ̀rọ̀, àwa tá wà ní background là ń fara gbá gbogbo àwọn tó ń pè wá, tó ń fi voice ránṣẹ́, torí gbogbo wọn kọ́ ló máa wá sórí social media báwa ṣe wà lórí media, torí pé iléeṣẹ́ làwa tó ń pè ní Koiki Media. Mo máa ń sọ fún yín pé mi ò ń ṣe blogger, èmi ò ń ṣe blogger, iléeṣẹ́ ni bíbáyìí. So àwa là ń fi ara gbá gbogbo àwọn tó ń pè, tó ń fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n kọ́mọ Nàìjíríà, ọmọ Yorùbá wà ní Iraq, kí ló ń ṣe ní Iraq? Kọ́mọ Yorùbá wà ní UAE kó má níwèé, Kó dẹ̀ múra láàárọ̀ bẹ́ni tó ń lọ síbi iṣẹ́, torí pé kọ́lọ́pàá má bàa dá dúró. Ẹ wo irú ayé tá wa ń gbé, ẹ wo irú life tá wà after 64 years. A dẹ̀ ń pariwo, à ń sọ, a ní ọ̀rọ̀ yìí in tó lè mú ni pé kí gbogbo wa kájọ fẹnu kò. Ẹ wá wo ohun táwọn málà sọ, ẹ wo ohun táwùsá sọ. Haúsá ní ọ̀rọ̀ self determination kan ló kàn nísìn. Ṣẹgbọ́n grandma ní, "I am supposed to be at home this day of my birthday, celebrating as usual, but no, I can't because I don't want Fulani to kidnap me." Happy birthday, grandma. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Gbogbo àwọn ọmọ September àtàwọn tó máa celebrate October, àwa tá ti ṣe tiwa náà, Ọlọ́run kó jọ kó jẹ́ ká pẹ́ láyé, torí pé gbogbo ariwo tá à ń pa yìí kò ń ṣe pé torí nǹkan kan o rò pé bí owó kan wà nínú ẹ̀ tá à ń rí tá a ṣe ń pariwo Yorùbá Nation lọ́kàn ara ẹ. Lẹ́ni tó ń gbé nílùú òyìnbó tó níwèé, ẹni tó níwèé gan-an ó mọ bó ṣe ń dọ́gbọ́n sáré nílùú táwa yìí. Tó o bá níwèé gan, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó mọ bó ṣe ń dọ́gbọ́n sáré. Ká má tí wàá sọ àwa ta níwèé nílùú tí mo ti gbé for 24 years. No, mo ṣe ń sọ pé 24 years, ó ti pé 25 lọ́dún yìí. 1998 ni mo wọ̀lú yìí. Òfin mọ́jọ́ yẹn gangan kò necessary. Ó ti pé 25 years. So tá a bá mọ̀ tẹ́lẹ̀, tí bàbá Akíntóyè dẹ̀ ṣí wa lọ́kàn, tí Ìgbòho dẹ̀ sọ pé Kóìkì, bí wọn náà ṣe ń káàkiri nínú igbó yìí, torí inú igbó ni mo wà. Wọ́n kọ̀ sọ bíbá ìdẹ oko ni, inú igbó kìjikìji, àwọn èèyàn dẹ̀ ń gbé níbẹ̀. Sórí lẹ́yìn mi, ilé ni. Ẹ lè gbèrú ayé tèmi ń gbé ní bíbá ní Nàìjíríà, kò possible. Gbogbo àwọn olówó yín, mo sọ pé wọ́n lálàáfíà. Gbogbo àwọn tẹ́ ń pè ní olówó, wọ́n lè dárìn. Èmi lè dárìn nísìn torí kò sẹ́ni tó máa jí mi gbé. Èmi lè lọ without any worried. Kò ń ṣe pé kò sí crime nílùú yìí, kò ń ṣe pé wọ́n kì í pààyàn nílùú yìí, kò ń ṣe pé àwọn ọ̀daràn sí nílùú yìí, kò ń ṣe pé kò sí olè nílùú yìí. Àmọ́ ìyàtọ̀ ni pé mo ò lè sọ pé bí ṣe jáde báyìí mo ní wọlé, torí pé ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kò ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan, economic wise, it is a damaged country. So o wá fẹ́ ká wá fix nǹkan tí a lè damage. Ẹ train ló ń lọ lẹ́yìn mi yẹn. So how do you want us to fix something? Mo ń try láti wo ibi tí aircraft yẹn wà. Mo ń gbọ́ sound ẹ̀, but I can't see it. Cloud yẹn ti cover. A dẹ̀ ń sọ fún àwọn èèyàn wa pé it is time to let go. Mo kàn ní kí n kàn sọ fún yín náà ni o, kò ń sọ̀rọ̀ broadcast tó máa pẹ́. Ìwọ náà máa wá wò ó, ṣé bí Sambisa Forest ṣe rí leléyìí àbọ̀kọ̀ ń parọ́ fún wa? Torí pé impression tán fún wa ni pé Sambisa Forest is a deep forest, but it is a lie. Sambisa Forest is like another town, bí ìgbà tá a bá ní a wà ní another town nílẹ̀ Yorùbá. Àmọ́ impression tó fún wa ni pé Sambisa Forest kò ṣeé kọlù. Àwa wà nílùú tí àwọn tó jọmọ Yorùbá wọ́n wà lẹ́yìn odi, àwọn terrorists wọ́n operate, àwọn criminal politicians, àwọn yẹn ti sọ poverty, wọ́n ti sọ di tó ó ti mú àwọn èèyàn wa nígbà àyà. Ọmọ Yorùbá wa ń jí láàárọ̀, kò wá mọ ohun tó fẹ́ ṣe. Ọmọ Yorùbá ń jí láàárọ̀, ilé ayé wa sú. Ọmọ Yorùbá jí láàárọ̀, ó wá ń béèrè pé ta ni òun ṣẹ̀ àti pé kí ni ẹ̀ṣẹ̀ òun gan. Kò sẹ́nì kankan tẹ́ṣẹ̀ o. It is Nigeria that has created the mess, and we need to get the hell out of that mess as quickly as possible. That is the solution, and that is the final straw. My name is Olami Koiki. It's just a Monday nugget to start the week. It's a bit of raining, it's a bit of cold, but kí la fẹ́ ṣe sí? Inú òtútù la wà for 64 years. A lè sọ pé Nàìjíríà ìlọsíwájú wà nínú ẹ̀. Kò sí nǹkan kan tá a fẹ́ celebrate after 64 years. It is all lies and deceit, illusion in Nigeria, and there's nothing you can do to rectify the problem. The only option now is to ask for self-determination, which is the same thing tí Shettima ń béèrè fáwọn Palestinian, which is the same thing tí Buhari béèrè fáwọn Palestinian. But kí ló dé tí Tinubu ò lè béèrè fáwa náà on our behalf? Ṣe bọ́mọ Yorùbá la pè é? Ṣé ẹ̀ṣẹ̀ wo gan la ṣe President Bola Ahmed Tinubu tí gbogbo ọmọ Yorùbá ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, a fẹ́ ṣe Nàìjíríà mọ́, àmọ́ kò sọ̀rọ̀ sókè? Anyway, èmi mọ̀ pé tásìkò bá tó, gbogbo àníyànjú. Bí àṣà Dr. Zabi, kò sẹ́nì kankan tó mọjọ́ lóòótọ́, but lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, lágbára gbogbo tá à ń sìn nílẹ̀ Yorùbá, lágbára gbogbo Àdúrà tá à ń ṣe lọ́tún lọ́sì, lágbára àwọn òòṣà wa, inshallah, èmi mọ̀ pé bó pẹ́ bóyá, the end of Nigeria òun ni gbogbo àjọ wà. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Ó mọ́rin yẹlẹ Yorùbá tí a jọ kọ́ ká tó máa lọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation, no going back. Ẹ wá rántí the 12th of October, Saturday ló bọ́ sí. No matter what the weather is, ní aago 10, ẹ jẹ́ kí gbogbo akájọ pàdé, kí bàbá wa olóyè Ìgbòho kó mọ̀ pé àwọn ọmọ Yorùbá ń bẹ ní UK. Ẹ jáde láti Newcastle, láti Hull, láti Leeds, láti Luton, láti gbogbo European country, láti Dublin, láti America, láti Canada. Ìyá wa kan ti dé láti Canada bí ṣe ń bá yín sọ̀rọ̀. Àwọn ti dé 2 weeks before the event, wọ́n ti wà nínú London báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní England, ẹ̀yin tẹ́ wà ní Scotland, Wales, ẹ sọjọ́ yẹn di ọjọ́ ìdùnnú fún gbogbo ọmọ Yorùbá, especially fún ìyà tí Buhari fi wá jẹ fún 8 years àti tí Tinubu fi wá jẹ. Ẹ jẹ́ ká jọ pàdé bàbá wa olóyè Ìgbòho. Kò ń ṣe torí olóyè, torí pé ìran wa ti wà in danger, òun la ṣe fẹ́ jáde. Gbogbo ẹni tí ò bá mọ̀ nípa ètò náà, ẹ kàn sí gbogbo media. Ẹ fẹ́ ra fleece ní £25. Gbogbo ẹni tó bá sì fẹ́ wá ra ticket fún dinner, wọ́n ní slot díẹ̀ sí wà á ní ta ticket ní ẹnu ọ̀nà, o gbọ́dọ̀ ra in advance. Ẹ kàn sí wa. Gbogbo ọmọ tó ń bọ̀, àtàgbàlagbà àtàrúgbó, gbogbo wa ká múra sílẹ̀. Bus services wà fáwọn àgbàlagbà wa tó lè gbé yín, àmọ́ ẹ jẹ́ ká mọ̀ torí pé 72 passenger làwọn tó máa gbé. Mo kí ẹ̀yin tẹ́ wà nílé tí ẹ̀mí yín dàbí ìgbà tá a bá ní kẹ́yìn náà wà nínú rally àti dinner yẹn. Ẹ jẹ́ ká parí ti UK, ká wá dúró fún àṣẹ látọ̀dọ̀ àwọn bàbá wa Professor Adébánjí Akíntóyè láti mọ ìgbésẹ̀ tó máa kàn ní tilẹ̀ Yorùbá. No retreat, no surrender. Bọ́fẹ́ bọ́kọ̀, Yorùbá máa bọ́ nínú ìdààmú àti òṣì tí a wà nínú ẹ̀ láti 64 years. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì fún iléeṣẹ́ Kóìkì Media, bringing the world closer to your doorstep. Ire o.